TikTok. Orúkọ mi ni Bùnmi. Mo nídìí ọkọ. Ọmọ ọdún 57 years ni mí. Ọkùnrin tó máa tọ́jú mi, tí èjì rẹ̀ ò ní ju 58 sí 60 lọ ni mo fẹ́ kẹ́ bá mi wá. Ẹ ṣé.
Ẹ kú déédéé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe dáadáa ni mo bá yín? Mo sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin obìnrin, olùtọ́jú lẹ fẹ́, alábàárù, alábàáṣe, ẹ fẹ́ ọkọ. Nígbà téèyàn sọ pé òun 57, òun nídìí ọkọ, òun fẹ́ ọkùnrin 58 sí 60, that means pé òun wá ọkùnrin tó fẹ́ máa fi pension, kó wá máa fi pension tiẹ̀ tọ́jú ẹ̀, kí wọ́n wá wà ń bẹ̀ kó máa bá dáná, ṣùgbọ́n kó máa fi pension tiẹ̀. Àwọn tí ọkùnrin yẹn ti wá wà pẹ̀lú láti bẹ̀rẹ̀ ilé ayé, àwọn ọmọ tó ti bí, àbí àwọn ìyá, àbí bóyá tó bá jẹ́ widower, àwọn nǹkan tó ti gbàárò ẹ̀ ṣe, ìwọ ni kó wá máa fi tọ́jú. Ẹ̀ ń wá olùtọ́jú. Bàbá bàdẹ ṣe wò yín, kò sí nǹkan kan lórí igbá yín mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, especially bí ẹni tí ò bá tọ́jú ara, anything, tí ò sí nǹkan kan tó ti tà tó ti rà, tí ò sí nǹkan kan tó lùtọ́jú fẹ́ tọ́jú, ẹni tó máa tọ́jú á rí ọmú tó fẹ́ gbámú, á rí fùrọ̀, á rí ojú tó ṣe rẹ́gí tó ṣe régé. Definitely, ọ̀pọ̀lọpọ̀ yín bẹ́ẹ̀ bá rí báyìí, ẹni tó máa bá yín polish ara yín, tá bá yín polish gbogbo ibi dented place, òun lẹ̀ ń wá. Because gbogbo obìnrin tó bá ti kọ́kọ́ gbé síwájú ẹni tó máa tọ́jú mi àbí tájọ máa máa tọ́jú ara wa, ọkùnrin tí ayé ẹ̀ ti bàjẹ́ tó máa máa fi pension ẹ̀ dá, tẹ́ bá ti rí pé ó ti fowó yẹn sílẹ̀ báyìí, tẹ́ máa kó ṣẹ́tì lára, tó yẹ pé gbogbo nǹkan tó ní lára láyé ẹ̀, gbogbo tó fàárọ̀ ṣe, gbogbo nǹkan tí okó ẹ̀ ṣe, òbó tí yín ló máa jẹ́. Téèyàn ọkùnrin bá máa tọ́jú, á rí nǹkan tó fẹ́ kówó lé lórí. Ẹ̀yin at 57, tí obìnrin bá sì ń wá ẹni tó máa tọ́jú òun, ah, ọkùnrin tó bá wọ̀ ó lówó dẹ ni, ó wọ sẹ́ra, ó gbé sẹ́ra mọ́, ó gbé sẹ́ra mọ́. Ọkùnrin tó bá ṣe ìná sí bá àṣà òní, ó mì pé obìnrin yẹn máa máa dáná, ọkùnrin á máa fi pension máa bọ́, obìnrin á máa fi tọ́jú ẹ̀. Ọkùnrin, ìwọ tó o bá fẹ́ fẹ́ obìnrin, kọ́kọ́ wò ó bóyá àlùbáríkà rẹ̀ sì dúró ní certain age. Kọ́kọ́ wò ó bí a kò tíì sí ìwò wípé kò tíì gbogbo shock absorber ẹ̀ sì dúró. Kò wò ó bóyá ọjọ́ ọ̀la ẹ̀ sì dúró àti ọjọ́ iwájú ẹ̀ ó sì dúró. Kó má di pé gbogbo ibi tó ti tí sára, àwọn ìyá, àwọn aráàlú mi á ní ibi tó ti tí sára, ìwọ ló máa iṣẹ́ repairer ló máa fi owó pension tó ṣe at 60. Ẹni tẹ́jọ́ máa máa tọ́jú ara yín lẹ máa máa wá, kì í ṣe ẹni tó máa tọ́jú yín. Gbọ́wọ́ lọkùnrin fẹ́ bọ́ lọ́wọ́ ìtọ́jú? A ní àwọn mentality ọkùnrin tọ́jú mi, ẹ lọ mú kúrò nínú ọpọlọ yín sẹ́. Ọ̀tọ̀ ni kó o fẹ́ alábàárò, ọ̀tọ̀ ni kó o fẹ́ alábàásọ, ọ̀tọ̀ ni kó o fẹ́ tẹ́ pé ìfá ipò tí ẹ̀ rí alábàárò gan, ó yẹ kí ìwọ gan máa guide ẹ̀ kó má bọ́ lọ́wọ́ ẹ̀ ni. At that age, kẹjọ máa guide ara yín. Kì í ṣe pé bí akóbìnrin máa wá ẹ̀yin máa tọ́jú mi, tọ́jú àwọn ọmọ mi, tọ́jú mi, tọ́jú àwọn ọmọ mi. Ìwọ jẹ́ wardrobe tí wọ́n ń clear, àbí ìwọ jẹ́ toilet àti bedroom tí wọ́n ń fọ̀ lójoojúmọ́, tó ń fọ̀ every other day. Ẹ máa ẹ change ohun yẹn. Ẹ kì í ṣe teddy bear tí wọ́n ń tọ́jú, ẹ ń ṣe teletubby, ẹ ń ṣe orí shelf tán láti gbá nígbà tó bá ti ní dust. Ẹ jọ máa tọ́jú ara yín ni. Ẹ jọ máa tọ́jú ara yín nígbà tí gbogbo absorber ara ò bá tí ì yọ tán. Kì í ṣe pé bí gbogbo ara ti dent tán, kọ́bìnrin máa wá máa wẹ́ ẹni tó máa máa tọ́jú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa at 50 something tó ti wọ menopause, tó ti ṣe pé kinní lẹ́nu kó wẹ́ ẹni tẹ́jọ́ máa tọ́jú ara yín. Ta ló fẹ́ máa tọ́jú ẹ̀ bẹ́ẹ̀? Nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní tọ́jú wa, àwọn ọmọ 26, 30, kí ni kán ṣe fún wọn? Ẹ jọ̀ọ́, ẹ change language yẹn, ẹ má máa sọ ó tì ní lójú. Ẹ bá ń wá alábàárò, partner, ọ̀tọ̀ ni. Ẹ bá dẹ̀ ń wá olùtọ́jú, ọ̀tọ̀ ni. Olùtọ́jú ò dẹ̀ sí níbì kankan mọ́. Àfọkùnrin tó ti ya wèrè láwa máa fi 60 yẹ irun orí, irun funfun lọ máa tọ́jú obìnrin kan. Ẹ káàárọ̀.